Aláròye máa wí o.
Àwọn aláṣẹ Poli Bauchi fẹ́ẹ́ ṣègbéyàwó tipa fáwọn akẹ́kọ̀ọ́ kan, èyí lohun tó fà á. Iléèwé gíga ìjọba àpapọ̀ Federal Polytechnic tó wà nílùú Bauchi nílẹ̀ Haúsá lọ́hùn-ún ti kéde pé àwọn akẹ́kọ̀ọ́-bìnrin àti akẹ́kọ̀ọ́-kùnrin kan lè di tọkọ-taya òjijì tí wọ́n bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin tuntun táwọn ṣe yìí. Òfin yìí kò dúró lórí àwọn tó ti ń fẹ́ ara wọn lójú ọ̀nà o, ṣùgbọ́n ọkùnrin àti obìnrin yòówù tọ́wọ́ bá tẹ̀, yálà wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni tàbí wọn kò mọ ara wọn rí, yóò so wọ́n pọ̀ ní tìpátìkúùkù ni. Òfin yìí wáyé látàrí ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí. Òun ló mú kí wọ́n pàṣẹ pé ó ti wáá di èèwọ̀ báyìí láti àsìkò yìí nínú ọgbà iléèwé náà títí tí ààwẹ̀ yóò fi parí fún ọkùnrin akẹ́kọ̀ọ́ àti obìnrin láti jọ máa dúró papọ̀. Nínú ìkéde tí akọ̀wé àgbà iléèwé náà, Alhaji Khamisu Saliu, fi lédè lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, wọ́n ní akẹ́kọ̀ọ́ yòówù tó bá lu òfin yìí, ní kíákíá làwọn yóò ṣètò yìgì ojú ẹsẹ̀ fún òun àti ẹni tí wọ́n bá jọ rí wọn papọ̀, tí wọn yóò sì tibẹ̀ di tọkọ-tìyàwó. Ẹ jọ̀ọ́, ẹ pa òfin ìwà mímọ́ iléèwé poli yìí mọ́ kí ẹ sì yàgò fún sísúnmọ́ ara yín pẹ́kípẹ́kí nínú oṣù mímọ́ Ramadan yìí. A kò fààyè gbà á kí ọkùnrin àti obìnrin ó jọ máa dúró papọ̀ sí ẹ̀gbẹ́ ara wọn káàkiri. Wọ́n fi kún un wípé tí irú ìgbéyàwó bẹ́ẹ̀ bá máa wáyé nítorí pé wọ́n ṣe òfin ní tọkọtaya àpàpàǹdodo yìí ni yóò gbé gbogbo ìnáwó wẹ̀jẹwẹ̀mu tó bá tẹ̀lé yìgì sísọ, èyí tí wọ́n ń pè ní wọ̀límọ̀, ṣùgbọ́n tí wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ wípé àwọn yóò ṣètò yìgì, ìyẹn nìkáì, lọ́fẹ̀ẹ́ fún wọn. Ọ̀rọ̀ yìí ti wá di awuyewuye lórí ẹ̀rọ ayélujára báyìí. Níṣẹ́ ni wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu iléèwé náà pé odidi iléèwé gíga tó jẹ́ tìjọba àpapọ̀ kò lẹ́tọ̀ọ́ láti máa la òfin ẹ̀sìn bọ ẹnikẹ́ni lọ́rùn láyìíká ilé ẹ̀kọ́. Tẹ́ ò bá gbàgbé, ní kété tí oṣù ojú ọ̀run táwọn mùsùlùmí fi ń gbààwẹ̀ ti yọ ní ìjọba ìpínlẹ̀ Kánò náà ti kéde pé kí gbogbo ilé ìgbafẹ́, ilé fàájì àtàwọn DJ tí wọ́n máa ń gbé orin oríṣiríṣiì sí ládùúgbò àti lóde àríyá kógbá sílé títí tí ààwẹ̀ yóò fi parí. Wọ́n láwọn ń ṣe eléyìí láti pèsè àyíká tó rọrùn tó sì rọgbọ ní ti ọmọlúàbí fáwọn ará ìlú láti fi ìfọ̀kànbalẹ̀ gbààwẹ̀ ni, ṣùgbọ́n tí òfin náà kò bá àwọn gbọ̀ngàn ayẹyẹ tí wọ́n ń lò fún òde ìyàwó, ìkómọ, ìpàdé olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wí. Wọ́n fi lé ọ̀rọ̀ yìí wípé àwọn ọlọ́pàá Hisbah yóò máa yí gbogbo ìgboro kiri láti lè náwó gan kọ̀lọ̀rọ̀sí tó bá fẹ́ tàpá sófin tuntun náà, pẹ̀lú ìlérí pé àwọn yóò kéde nígbà tí àsìkò bá tó fún wọn láti bẹ̀rẹ̀ padà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.